Ìtàn rèé, ìtàn Ìjàpá àti àwọn ẹranko mìíràn ni a fẹ́ mú wá fún yín. Ètò yìí wá láti iléèwé Fresh Waters International School. Aya Lóńgẹ́, olùkọ́ Yorùbá yín, ni yóò máa ṣe atọ́kùn ètò yìí. Ìtàn Ìjàpá àti Kìnìún. Yorùbá dùn, ẹ máa bá wa ká lọ. Ní ìgbà láéláé, láwùjọ àwọn ẹranko, kìnìún ń ṣọdẹ lọ, bẹ́ẹ̀ ni ó ṣèṣì bọ́ sínú àwọ̀n. Ó gbìyànjú láti jáde, àmọ́ kò ṣeé ṣe. Bí ó ti ṣe díẹ̀, bẹ́ẹ̀ ni ọ̀bọ ń kọjá. Kìnìún bẹ̀ ẹ́ pé kí ó jọ̀wọ́ kí ó yọ òun nínú àwọ̀n. Ọ̀bọ dáhùn wípé rárá o, àti wípé kìnìún yóò mú òun jẹ tí òun bá ràn án lọ́wọ́. Kìnìún sọ fún un pé rárá, òun ṣe ìlérí wípé òun kò ní pa á jẹ. Gbàrà tí ọ̀bọ yọ kìnìún nínú àwọ̀n tán ni ó bá pakúrú mọ́ ọ̀bọ wípé òun yóò jẹ ẹ́. Ẹ̀rù bà ọ̀bọ, ó bẹ̀rẹ̀ sí ní bẹ kìnìún wípé kí ó jọ̀wọ́ kí ó má ṣe pa òun. Bí gbogbo èyí ṣe ń ṣẹlẹ̀, ìjàpá ń kọjá lọ ní tirẹ̀ ni ó bá gbọ́ tí ọ̀bọ ń bẹ kìnìún. Ó béèrè wípé kí ló ṣẹlẹ̀. Ọ̀bọ bá kó ẹjọ́ rò. Ṣùgbọ́n ìjàpá kọjú sí kìnìún wípé ọ̀rọ̀ yìí kò yé òun àti wípé kí wọ́n wá ṣe bí ó ṣe ṣẹlẹ̀ gangan. Kìnìún bá padà sínú àwọ̀n. Bí ìjàpá ṣe ti àwọ̀n tán, ọ̀bọ tún fẹ́ lọ ṣí àwọ̀n. Àmọ́ ìjàpá pariwo mọ́ ọn wípé kí ó dúró níbẹ̀, kí ó jẹ́ kí kìnìún aláìmoore wà nínú àwọ̀n títí ọjọ́ ayé rẹ̀. Bẹ́ẹ̀ ni ọ̀bọ àti ìjàpá ṣe gba ilé wọn lọ. Ẹ jẹ́ kí á wo àwọn ẹ̀kọ́ tí a rí kọ́ nínú ìtàn yìí. A gbọ́dọ̀ máa mú ìlérí wa ṣẹ. Kì í ṣe gbogbo ohun tí a bá gbọ́ ni kí a máa gbàgbọ́. A gbọ́dọ̀ jẹ́ ọlọ́gbọ́n. Tí a bá ran ènìyàn lọ́wọ́ tọkàntọkàn, tí a bá kó sí wàhálà, Ọlọ́run yóò kó wa yọ. Ẹ jẹ́ ká wo àwọn ọ̀rọ̀ tí ó ta kókó. Ingrate, aláìmoore. Demonstrate, ṣàpèjúwe. Animal kingdom, àwùjọ àwọn ẹranko. Shouted at, pariwo mọ́. Without looking back, láì wẹ̀yìn. Promised, ṣe ìlérí. Ẹ jọ̀wọ́, ẹ máa fọ ọwọ́ yín kí ẹ má sì gba ẹnikẹ́ni lọ́wọ́. Ètò yìí wá láti ilé ẹ̀kọ́ Fresh Waters International School tí ó wà ní kìlómítà 4 Adó Ìlàwẹ̀ Road, Adó Èkìtì. Ó dàbọ̀.